Ọ̀daràn ni Muhammad yìí o. Ọ̀dọ̀ ayédèrú dókítà ló ti ṣẹ́yún fún ọ̀rẹ́bìnrin rẹ̀ tí ìyẹn fi kú. Títí di àkókò tá à ń kóròyìn yìí jọ, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kano ní ọ̀gbẹ́ni Okacha Muhammad, ẹni ọdún 19 wà. Ohun tó gbé e dé àtìmọ́lé ọlọ́pàá ni bó ṣe mú ọ̀rẹ́bìnrin rẹ̀, olóògbé Amina Balarabe, ẹni ọdún 19, tó ń gbé lágbègbè Tofa lọ sọ́dọ̀ ayédèrú dókítà kan. Orúkọ dókítà ọ̀hún ni ọ̀gbẹ́ni Ṣẹ̀dẹ̀ra Ugu, ẹni ọdún 24. Ohun tó sọ fún dókítà ayédèrú yìí ni pé kó bá òun ṣẹ́yún fún omidan náà, ṣùgbọ́n omidan ọ̀hún padà kú lẹ́yìn tí ayédèrú dókítà ọ̀hún kì í rìn bọ́ nínú. Àwọn ọlọ́pàá ní àwọn ti fọwọ́ òfin mú ọkọ ìyàwó àti ayédèrú dókítà tó ṣekú pa á, táwọn sì ti ju àwọn méjèèjì sáhàámọ́ àwọn báyìí. Aláròyé gbọ́ pé àìpẹ́ yìí ni omidan Amina Balarabe lóyún fún Muhammadu tó jẹ́ ọ̀rẹ́kùnrin rẹ̀, ṣùgbọ́n tó fà á kékọ́rí pé àsìkò kò tí ì tó fáwọn láti jọ máa gbé papọ̀ gẹ́gẹ́ bí tọkọtaya. Ó gbà á nímọ̀ràn pé káwọn lọ ṣẹ́yún ọ̀hún dànù nítorí ibi táwọn sì ń bá ọ̀rọ̀ ìfẹ́ àwọn lọ jìnnà púpọ̀ ju pé kí oyún wáyé láàrin àwọn méjèèjì lásìkò yìí lọ. Ó tẹ̀lé lọ sí ọ̀dọ̀ ayédèrú dókítà kan tí ọ̀rẹ́kùnrin rẹ̀ yìí lòun ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ pé á bá òun ṣẹ́ oyún ọ̀hún láì ní sí wàhálà kankan. Gbàrà tí wọ́n dé ọ̀dọ̀ dókítà ọ̀hún nìyẹn ti gún un lábẹ́rẹ́ pẹ̀lú èrò pé oyún ọ̀hún máa wálẹ̀ lára Àmínà, ṣùgbọ́n ọ̀rọ̀ bẹ́yìn yọ nítorí lójú ẹsẹ̀ lára ti ń ní olóògbé náà nítorí abẹ́rẹ́ burúkú tí ayédèrú dókítà yìí gún un. Kí wọ́n sì tó mọ ohun tó ń ṣẹlẹ̀, olóògbé yìí kú sọ́dọ̀ dókítà ọ̀hún kó tó di pé wọ́n gbé e délé àwọn òbí rẹ̀. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kano, SP Abdullahi Haruna Kiyawa, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù kínní ọdún 2024 yìí sọ pé a ti fọwọ́ òfin mú gbogbo àwọn tó lọ́wọ́ nínú ìwà pálapàla náà, gbogbo wọn sì ti ń jẹ́wọ́ ipa burúkú tí wọ́n kó nínú ọ̀rọ̀ ọ̀hún. Dókítà tó gún olóògbé náà lábẹ́rẹ́, ọ̀gbẹ́ni Chidera, ti jẹ́wọ́ pé kì í ṣe èyí làkọ́kọ́ òun, ṣùgbọ́n èyí yíwọ́ mọ́ òun lọ́wọ́ ni. Alūkkóró ní ọ̀gá ọlọ́pàá pátápátá nípìnlẹ̀ náà, CP Muhammad Hussaini Gumel, ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí, ó sì ti pàṣẹ pé káwọn ọlọ́pàá tó wà nídìí ìwádìí ìjìnlẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí tú iṣu désàlẹ̀ ìkòkò lórí ohun tó ṣẹlẹ̀ gan, kí wọ́n sì jẹ́ kí òótọ́ nípa ọ̀rọ̀ ọ̀hún fojú hàn kedere sáwọn aráàlú. Bákan náà ni kọmíṣánná yìí ní ìṣàkóso òun gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ náà kò ní fààyè gba àwọn ìwà ìbàjẹ́ àti ìwà ọ̀daràn rárá. Ó ní gbogbo ẹni tọ́wọ́ òfin bá tẹ̀ pé ó hùwà láabi láàrin ìlú ló máa fojú winá òfin níwájú adájọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.